Ìpàdé tí Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn ló pèsè àjọyépọ̀ láàrin wọn láti sọ nípa 80 ọdún ọba àlàyé náà lókè eèpẹ̀ àti ọdún 18 rẹ̀ lórí àpèrè àwọn bàbá rẹ̀ gẹ́gẹ́ bí Aláké ti ilẹ̀ Ẹ̀gbá. Ọba Gbádébọ̀ ni ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba bí ó ṣe ń dáhùn ìbéèrè àwọn akọ̀ròyìn lórí àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi tó jẹ mọ́ ti ilẹ̀ Ẹ̀gbá pẹ̀lú ọ̀rọ̀ àmọ̀ràn fún àwọn ọmọ ilẹ̀ Ẹ̀gbá àti àwọn orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ọba àlàyé náà ni ó sọ nípa èròǹgbà rẹ̀, ìfẹ́ rẹ̀ àti ìran tí ó ní sí ilẹ̀ Ẹ̀gbá láti lè máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí orílẹ̀ tí ìdàgbàsókè ti bẹ̀rẹ̀ àti gíga pẹ̀lú gẹ́gẹ́ bí aṣíwájú tí a bá ń sọ nípa ìdàgbàsókè ọrọ̀ ajé. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ń bani lọ́kàn jẹ́ tó ń ṣẹlẹ̀ káàkiri bíi ìfipágba ìjọba àwọn ológun láwọn orílẹ̀ Áfíríkà kan àti àwọn ìwà bíi ìjínigbé, ìfi-ẹni-ṣoògùn ọlá àti àìsí ètò ààbò. Ọba àlàyé náà rọ àwọn ológun ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo ẹ̀ka ilẹ̀ Áfíríkà wípé kí wọ́n jí gìrì sí ojúṣe wọn gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè ṣe là kalẹ̀. Ó wáá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè kojú ìpèníjà àìsí ààbò.
Pé gbogbo nǹkan tí wọ́n fi ń ṣe agbára ńgbà yẹn, ẹ lọ mú jáde kálàáfíà kó lè wà láàrin ìlú. A ò lè sọ pé gbogbo nǹkan tí wọ́n lò látijọ́ wípé kò bá ti ìsìn mú tí o tó bá ṣe é lò ní ìsìn, ẹ jẹ́ ká mú jáde ká dẹ̀ lò fún àlàáfíà aráàlú.
Ọba àlàyé náà wà ní ojúṣe mùtúmùwà ní láti rí i dájú pé wọ́n dáàbò bo iṣẹ́ àdìrẹ èyí tí ìpìlẹ̀ rẹ̀ wá láti ìlú Ẹ̀gbá. Ó wá tún rọ àwọn òbí wípé kí wọ́n tọ́ àwọn ọmọ wọn ní ọ̀nà rere àti ìwà ọmọlúwàbí fún àǹfààní àwùjọ lápapọ̀.